Ah, ẹ̀yin èèyàn wa, omíyalé ti tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀. Omíyalé ti sọ ikú tó omíyalé ti sọ bí gbogbo ọ̀rọ̀ ṣe jẹ́. Ṣẹ́rí nígbà míì, ẹ jẹ́ ká máa ṣe ìwádìí gbogbo ohun kan kí a tó máa sọ̀rọ̀. Omíyalé ti sọ̀rọ̀ síta nísìnyí. Omíyalé jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan tó Awíkonko sọ, irọ́ pátápátá gbáà ni. Omíyalé ti jẹ́ ká mọ̀ wípé kódà kò kì í ṣe bàbá wa olóyè Sunday Igboho, kò kì í ṣàwọn nìkan ló pe Awíkonko lẹ́jọ́. Omíyalé jẹ́ ká mọ̀ wípé àwọn ò sọ fún Awíkonko wípé olóyè Ìgbòho fẹ́ pa àwọn. Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá wa pín fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tí Awíkonko ti bà olóyè Sunday Ìgbòho, tó ti bà wọ́n lórúkọ jẹ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí fídíò tí mo fẹ́ ṣò fún yìí, ẹ jẹ́ kó dé gbogbo ibi tó jẹ́ kó dé, nítorí wípé irú fídíò báyìí, ó jẹ́ kó káàkiri, kó dé gbogbo ibi tí wọ́n ti gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn nísìnyí wọ́n wò wípé ọ̀rọ̀ tó tí Awíkonko sọ, ó ṣeéṣe kó jẹ́ òótọ́, nítorí pé kò gbà tó lóye Sunday Igboho. Ṣùgbọ́n brọ́dà mi Omíyalé ti wá sọ nísìnyí wípé irọ́ pátápátá gbáà. Kódà omi àwọn ọlọ́pàá, wọ́n invite Omíyalé, wọ́n dẹ̀ ti sọ nǹkan tí wọ́n lè sọ nípa ẹ̀. Gbogbo nǹkan tí wọ́n lè sọ nípa ẹ̀ òun rèé. Ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ viral nítorí Ọlọ́run. Yorùbá Nation, no going back. Ìgbòho òòṣà, owó bàbá dámì. Ìgbòho òòṣà, owó bàbá dámì. Gbogbo, this is the latest update about the Awíkonko arrest. Gbogbo wa la gbọ́ nígbà tí wọ́n mú Awíkonko. Brọ́dà mi Omíyalé ti lọ sí ibi tí wọ́n mú Awíkonko sí and wọ́n dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé. Lára àwọn àlàyé tí wọ́n ṣe ni mú wá fún yín bíbà yìí, so that a lè jẹ́ ẹ̀kọ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà níta. Ọba mi tọ́ fáànì yẹn tó wà níta, tí wọ́n rò páwọn kọ́ lè máa bring ẹni tó bá ti sọ fún bàtí, ẹni tó bá ti ga, pé bí àwọn kọ́ lè bring it down. Now, gbogbo àwọn tí wọ́n ń ti Awíkonko, tí wọ́n sọ fún pé tẹ̀sí Ìgbòho lójú, ṣe kinní kan fún Ìgbòho, ṣe gbá fún Ìgbòho, where are they today? Níbo ló wà lẹ́ni yìí? Mo máa play àwọn ọ̀rọ̀ tó Omíyalé sọ, a jọ máa ṣe analysis ni. Live report, mo máa play ẹ̀ fún yín.
Bíbí máa ń rọ àwọn èèyàn, pàápàá jùlọ àwọn tó máa ń sọ̀rọ̀ wípé
Kò ń gbọ́dọ̀ àbí Omíyalé náà gbọ́ yìí o.
Kí wọ́n máa sọ̀rọ̀ nípa ẹ̀. Defaming, ìbanilórúkọjẹ́ nínú òfin kò yàtọ̀ sí murder case nínú òfin.
Fẹ́ni tó bá báyàn lórúkọ jẹ́.
Ènìyàn or when you are bullying someone. Òfin kan náà ní pẹ̀lú murder case. Òfin kan náà ó ní pẹ̀lú murder case. You can insult as much as you can. Abẹ́sọ̀lá sọ̀rọ̀. Nígbà táwọn gbogbo bọ́ta tó ṣe program tó ní mo pe òun, tó ní mo pe àwọn, sorry, don't let me disrespect him. Wípé mo pe àwọn láti sọ wípé olóyè Sunday Igboho lépa ẹ̀mí wa. Wá wò pé èé ṣe kí a ṣe èé ṣe, because I know that is kò sí nǹkan ní ìta lè pè é the tarnishing of someone's image ó lọ̀rọ̀ yẹn, and kò dẹ̀ sí ọ̀nà tí wọ́n ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò síbi tí ò lè gbé nílé. The only thing I could do then was just to come out and debunk it wípé rárá o, èmi ò sọ pé nípa ẹ̀mí yìí o. Ìdí mo sọ ni wípé ọlọ́pàá fẹ́ arrest yín, wípé ọlọ́pàá Wọ́n fẹ́ ṣe kéde, wọ́n fẹ́ arrest yín, àmọ́ torí wípé wọn ò rí ní track, wọ́n lè nípa ẹjọ́ máa ń wà ní ẹjọ́ máa ń sọ̀rọ̀, máa ń ṣe fi yé fi èmi track yín. Sóde ẹ̀kọ́ tó rọ̀ yìí nígbà tó rọ Awíkonko gbà náà pé ẹ ṣe gbogbo ètò tó tọ́ àtòyí tó yẹ láti wá àtúnṣe sí ọ̀rọ̀ yìí. Ẹ lọ.
Now, ẹ gbọ́ ọ̀kan tí brother mi Omíyalé sọ yìí. Kò kí ń ṣe Omíyalé nìkan, kò ń ṣàwọn nìkan ló pe Awíkonko. Àwọn àgbààgbà, àwọn ìkàn ìkàn, àwọn àgbààgbà kan nílẹ̀ Yorùbá, wọ́n gbé gbìmọ̀ dìde, wọ́n pe Awíkonko, nǹkan tó ń ṣe yìí ò ní ìdí ẹ̀. Kí làwa ọmọ Yorùbá fẹ́ rí nínú ká máa bà tira wa jẹ́? Kí la fẹ́ rí nínú ká máa ẹni tọ́nà ti gbéga? Kí la fẹ́ rí nínú ká sọ pé a fẹ́ já wálẹ̀ ẹni tí ò lọ́wọ́ mú gbéga ẹ̀? Má rò kò lè já wálẹ̀. Ẹ wo gbogbo program tí Awíkonko ń ṣe, program láti lè sọ ọ̀tá ṣe Sunday Igboho di ẹni ilẹ̀ bọ̀. Tó bá wá jèmi l'Awíkonko ni, màá jáwọ́ ń bẹ̀, nítorí wípé gbogbo b'Awíkonko ṣe ń sọ̀rọ̀ àlùfàǹsá tó ń ba olóyè Sunday Igboho lórúkọ jẹ́, bẹ́ẹ̀ làwọn èèyàn ń jáde fún tí wọ́n jẹ́ kó yẹ wípé nǹkan tó ń ṣe yìí máa lẹ́yìn. Gbogbo wa la rí ìkọ́nà àwọn bàbá wa tó sọ̀rọ̀ online, Kàdàbà Síónì. Wọn sábà wá ṣe Yorùbá Nation, wọ́n jáde láti wá sọ fún kókó páwọn fún ní last warning, kó má ṣe kí ni, kó má ba olóyè Sunday Igboho ní orúkọ jẹ́ mọ́. Ẹni tó ń gbìyànjú àti bà lórúkọ jẹ́, tó jẹ́ àwọn tí wọ́n ti ẹ̀ mọ́, tí wọ́n súnmọ́, àwọn ló ń bá ẹ jà. Omíyalé sọ̀rọ̀ sí i. Brother mi Omíyalé sọ wípé àwọn ò sọ fún Awíkonko wípé olóyè Ìgbòho fẹ́ pa wọ́n. Kí ló wá dé tí Awíkonko fi wá rò kó jẹ́ káwọn frame pé olóyè fẹ́ pa àwọn? Ìgbòho òkèrè nu ayé ọ́níyànjú ẹ̀ lọ ní díẹ̀ díẹ̀ yẹn ṣo lè bá tí ó bá kí ń ṣe Yorùbá Nation. Ṣáwíkonko ṣó lè gbọ́ pé Ìgbòho wà bẹ́ẹ̀ yẹn kó dúró? Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ àbòsí sílẹ̀, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ títẹnubọlẹ̀ ká fi sẹ́gbẹ̀ẹ́ kan. Mélòó nínú àwa tá à ń sọ̀rọ̀ yìí la lè gbọ́ pé Ìgbòho lọ́nà ń bọ̀ yẹn o, tí aláìyá wa lè dúró? Kò sí àfẹn tó bá fẹ́ tanra ẹ̀. Bàbá ìwà gbéra ẹ̀ wálẹ̀ sí level wa torí ẹ̀ a ṣe rí pẹ̀lú kan tó ń ṣẹlẹ̀ yìí. Mo fẹ́ lè sọ pé a ò lè blame ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú tí wọ́n darapọ̀ mọ́ movement. Èmi ò lè fi bẹ́ẹ̀ blame wọn mọ́. Kò ṣe pé mi ní blame wọn o, but kò blame tí wọ́n máa blame àwọn olówó ayé ní Nàìjíríà. Blame tí màá máa blame wọn nísìn kò ní tó ti tẹ́lẹ̀ mọ́. Ìdí àtìtúmọ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ayé ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti rí wípé táwọn bá gbé ara àwọn wálẹ̀ sí level wa, àbùkù ló máa fi kan àwọn. Ó lójú politician tó lówó ju sí Sunday Igboho lọ, tó make owó ẹ̀ legitly, tí ò ṣe pé bí a kówó ìjọba àbí nǹkan kan. Ó lójú olóṣèlú tó lówó ju sí Sunday Igboho lọ. Ó lójú olóṣèlú tó ní connection to sí Sunday Igboho. Still yet, bàbá yìí wá gbéra wọn wálẹ̀ sí level àwọn ọmọ Yorùbá. Ah! Ìgbòho, èèyàn tó wù ní kó máa dá dúró tẹ̀rù ara á máa bà á. Bẹ́ẹ̀ ni ìdí nìyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn olówó ńlá nílẹ̀ Yorùbá tí wọ́n ṣe fẹ́ dá sí sọ̀rọ̀ movement, torí irú ẹ̀yàn ọmọ àlè báyìí ni, torí irú ẹ̀yàn ọmọ àìjẹporí tó àìjọbẹ̀rí tó ń jáko sáyà, torí irú yín báyìí ni.
Ẹni tí ó mọ̀ ẹ́ rí, tí ò láṣìírí kankan lọ́wọ́ ẹ, tí ò ní kankan lọ́wọ́ ẹ, tó dẹ̀ decide pé àfi tó bá já wálẹ̀, o ti wá gbàgbé pọ́n lọ́wọ́n ọba ló ń gbé ní ga. Ẹjá máa gbọ́rọ̀ tó tí brother mi Omíyalé sọ̀rọ̀.
Àtúnṣe sí ọ̀rọ̀ yìí, ẹ lọ rèé dẹ́kun mímáa sọ̀rọ̀ àlùfànṣá sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ọlọ́run ó jẹ́lẹ́rìí mi àti bàbá mi àlẹ́jẹ̀ bá ti fàṣẹ máa ṣe fún lówó kẹyà torí ní ọjọ́ tí mò ń sọ ìgbé ọlọ́pàá fẹ́ mú mi yẹn, ó jẹ́ ọjọ́ ọdún ìtúnu àwẹ̀. Ó lè pè wá lórí fóònù, tó ṣàlàyé bẹ̀ fún wọn lẹ́gbẹ̀ẹ́ alájà ṣe fún. So ibi tó wọ́n pé wọ́n fẹ́ pa mí, òbí alẹ́ ló sọ pé wọ́n fẹ́ pa mí, tó ti gbé jáde inú yà mí lẹ́nu. And when I was invited by the police today, mo ní láti ní lẹ́nu jẹ́jẹ́ mò ń lọ, kì í jẹ̀bi ẹjọ́. Àwọn náà bá sọ jẹ́jẹ́ ká bá ilé gbé ẹ̀kọ́ gbọ́gbọ́ àyà bí wọ́n bá gbé ẹ̀kọ́ du èèyàn ó jẹ́ ìyá rẹ̀ o. I'm never in my life for a second insult Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, and I will never do that. Títí títí tí bí láì kọ́ fèrè tí bí wọlé ọlọ́run. Because I keep saying it pé àkàbà téèyàn bá bá gun òkè, èèyàn kì í ṣe kí ni èèyàn eke má fojú olóore kí ni.
Ṣé ń gbọ́?
No matter the circumstance you find yourself, no matter what happens to you, gbà pé kádàrá tiẹ̀ bó ṣe kọ́ nìyẹn. Báwo á bá àti problem tiẹ̀ Má gbé sórí ẹlòmíì.
Ṣé ń gbọ́? Ṣe gbọ́ statement tí Omíyalé sọ bẹ́ẹ̀? This Omíyalé is very intelligent. Omíyalé ti rí láti ilẹ̀ wípé nǹkan táwíkókó ń ṣe yìí, Awíkókó fẹ́ kó àwọn sínú ọ̀rọ̀ yìí. Kí nìkan tí Omíyalé wá ṣe? Omíyalé tètè jáde. Ẹ wá o, mi sọ pé olóyè Sunday Igboho fẹ́ pa wá o. Nǹkan tí mo sọ ni wípé olóyè Sunday Igboho fẹ́ mú yín, kò tiẹ̀ kí ń ṣe èmi. Olóyè tètè ló yí mi lọ́wọ́ yìí. Olóyè Sunday Igboho fẹ́ mú yín, not èmi. Ẹ wá fẹ́ tí ìsọ̀rọ̀ yẹ ẹ wẹ́ ní kúnra. Kí là ń ṣe gbogbo eléyìí sí? Ǹjẹ́ mọ̀kọ́ tó kó brother mi Omíyalé yọ? Nǹkan tó kó Omíyalé yọ ò ju wípé Omíyalé tètè jáde síta. Mi ò sọ bẹ́ẹ̀ báyìí báyìí báyìí. Ẹ jẹ́ ká kọ́gbọ́n nùwà yẹn. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ bínú sẹ̀gbẹ́ kan. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ nǹkan kan tó máa ń bí wa nínú, ẹ jẹ́ ká fìyẹn sẹ̀gbẹ́ kan kí a kọ́gbọ́n. Ìwọ tó bá rẹ́ nìkan tó ń bá jà, tó ń bá yàn jà, tó ti wá mú tiẹ̀ mọ́, tó dẹ̀ mọ̀ pé ò sọ bẹ́ẹ̀, and you know this issue is good, can lead to anywhere, á da kó tètè jáde. Nǹkan tó gba Omíyalé lẹ́yìn yẹn, Omíyalé jáde wípé mi ò mọ̀ kankan nípa ẹ̀. Kẹjá máa gbọ́ lọ.
Má gbé ìṣòro tiẹ̀, má gbé blame ẹ̀ sórí ẹlòmíì. Whatever I face in this journey should be my own problem, shouldn't be another person's problem. Mi gbọ́dọ̀ fi kùdìẹ̀ kùdìẹ̀ tèmi kí n fi gbélé orí olóyè Sunday Igboho. Kò dẹ̀ gbọ́dọ̀ pa irọ́ tí ò ṣẹlẹ̀, and that is what I've been guiding against. Nígbà tọ́rọ̀ yẹn ní ẹjẹ́ kan tó kálukú sọ̀rọ̀, I've been trying to guide against it pé ah, mi ò lè parọ́ mọ̀yàn torí pé ní wá tó ń dẹjọ́, ó lẹ́yìn ó dasọ̀ ìtò máa wí lé ẹ̀yìn èèyàn tó jẹ́ bí àti defend ẹ̀ tó máa tòrò fún ẹ. It's better you don't do it. Ó dẹ̀ gbìyànjú láti bá gbogbo sọ̀rọ̀ gbà ẹ̀, but
Ṣé ń gbọ́?
Orí tí ó jẹ̀ kó wàhálà ẹ̀ kéde ìwé ìlú yọ padà wálé wá jẹ.
Bẹ́ẹ̀ ni o, ṣe mọ̀ kébì náà sọ lánàá.
Orí tí ó jẹ ìkó bẹ́ẹ̀ gbére ìlú òyìnbó á padà wá jẹ̀kó ẹ̀.
Confirm.
Petition. That was the reason why I was
included.
Included in the petition. Nígbà tó ti dárúkọ mi already, lẹ́mi ni mo sọ fún fẹ́ pa wá. But there was nothing I could do. Nígbà táwọn ọlọ́pàá pè mí, mo ní láti lọ ṣe kíni, mo ní láti lọ jẹ́ wọn láti ṣàlàyé. So I was not arrested. Mo lè dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Adisa Adéyẹmọ wípé ẹ̀kọ́ àdálẹ̀. Mo dúpẹ́, ọpẹ́ olóore àdá àdátán ni. And I keep saying it and I will keep saying it till tomorrow. Gbogbo èébú, gbogbo èpè yòówù everybody sì tún continue. Èmi sì ń gbà mọ́ra, èmi mọ́ kẹ̀mọ́ ẹ̀. Èmi mọ́ wá, mo sì ti rí, màá máa gbà mọ́ra náà. No matter what, màá máa gbà mọ́ra náà títí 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 tí tínú gbogbo ọmọ Yorùbá tá a fi yọ, tínú gbogbo ọmọ Yorùbá fi yọ pátápátá lórí ọ̀rọ̀ yìí, wípé a kì í rìn orí ọmọ mi, a dẹ̀ lè dín ẹyin láì fọ́ ẹyin. Kò possible, kò possible ká dín ẹyin láì fọ́ ẹyin. Nǹkan kan ní ṣokùnfà nǹkan kan. Gbogbo ìrìn àjò dáyé, ìrìn àjò dájọ́ ọba rìn láyé, sábàbí sábàbí báwa máa tọrọ ni pé kọ́lọ́mọ fi wá, kọ́lọ́mọ jẹ́ á ṣe kòǹgẹ́ sábàbí àbúrò.
Àmín.
Àdánwò tó lè máa dé mẹ́ta tó ní padà lè borí ẹ̀, kọ́lọ́mọ jòjé bá wa.
Àmín.
Àdánwò tó máa dé bá ẹ̀dá tó ní lè borí ẹ̀, àbí tí wọ́n ti fá nífá, tí wọ́n ṣètùtù, tí wọ́n lọ ọ̀dọ̀ pásítọ̀, lọ́dọ̀ àpá, tí wọ́n wá sọ fún ẹ pé kò gbé tutù, kó lọ́mọ jẹ̀dá rí.
Àmín.
The time period is over. Mo ti lọ Ọ̀yọ́, mo ti tọ̀yọ́ bọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo Yorùbá Nation agitators pátá látòkè délẹ̀. I keep saying it, anybody tó bá kú ní gbogbo time yẹn, mo kà kú ìjà ìfẹ́, mo kà kú ìbínú ìfẹ́, ìfẹ́ ìbínú sí mi lórí ilé anífẹ̀ẹ́ náà. Ẹni tí ó bá lẹ́yìn bá ṣẹ̀ tó bá sọ jáde. Ó nífẹ̀ẹ́ náà. Ẹni tí èèyàn bá ṣẹ̀ tó bá dákẹ́ tí ò sọ̀rọ̀, á wọn ní Yorùbá bọ̀, wọ́n já dákẹ́ mọ́ fọ́ọ̀mù.
Àmọ́ tó ní kí ṣe.
Àmọ́ tó lè ṣe o.
Bẹ́ẹ̀ ni.
Fún ẹgbẹ́ ikú mi, ẹgbẹ́ gbé mi ṣépè ẹsẹ̀ everything, kò dúpẹ́ lọ́wọ́ yín. You only call me to realize where I made mistake. And I try as much as possible now to make amendments. Ẹ jọ̀ọ́, ẹ bá dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó olóyè Sunday Igboho.
Ṣèbẹ́gbọ́n tó tí ó bí alẹ́ sọ́nsìn kọ́ bá àwọn dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Ìgbòho. Ṣe rí kọ̀ọ̀kan wà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀. Chief Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ wípé wọn kì í fẹ́ jẹ́ kí kọ̀ọ̀kan sọmọ Yorùbá kọ̀ọ̀kan, wọn kì í fẹ́ kíyà jẹ ọmọ Yorùbá kọ̀ọ̀kan. On a normal good day, èèyàn lè lọ síbi tó níyàlé lọ yẹ kó dé níjọ́ yẹn, pàápàá jùlọ ẹni tó rúkọ ẹ̀ tún wà nínú petition. That is to tell you that nígbà tó míyàlé ti jáde sọ pé mi ò sọ pé olóyè fẹ́ pa wá, on the under normal circumstances, pẹ̀lú bó ṣe sọ yẹn náà, kì í yẹn ò nípa àwọn ọlọ́pàá máa ní kó máa lọ. Ṣùgbọ́n bàbá wa ṣe Sunday Igboho jẹ́ nìkan tó jẹ́ wípé Ẹ má lọ jàre, kò sí kankan tí mo fẹ́ bá sọ. Ẹni tó sọ pé mo fẹ́ pa òun yìí, òun gángan ní kẹjẹ́ kó sọ bí tó ti gbọ́. Kò sí kankan tí olóyè. Funniest part, kò tún ẹ sì máa gbọ́ wíwíwí ọ̀rọ̀ lẹ́nu omíyalé. Kò kí ń ṣe olóyè Sunday Igboho nìkan ló arrest Awíkonko. Nígbà tí wọ́n kàwé yẹn fún mi, wọ́n lọ bí méje sí mẹ́jọ. A lot of àwọn tí àwa tún mọ̀ nìyẹn o. Àwọn kan wà tó jẹ́ kó ti defame sẹ́yìn tipẹ́tipẹ́, gbogbo wọn náà tún ti ń gbé ọ̀rọ̀ dìde nísìnyí. Ara wọn ni Chief Justice Falola, tó jẹ́ pé olóyè Sunday Igboho ni wọ́n yanjú ọ̀rọ̀ yẹn gbà yẹn. Bàbá wa Kájí, olóyè Sunday Igboho náà ni wọ́n tún wò mọ́ lára nígbà yẹn. Everybody wọn ni wọ́n ti wá wú ọ̀rọ̀ yẹn síta nísìnyí. Ẹni tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbogbo wọn nígbà yẹn, ó tún ṣe the same thing fún. That means o ní láti jẹ̀yà ẹ̀ṣẹ̀ yẹn. Ó dàbí ẹni tí ó gbàyàn lẹ̀ lọ, for example sí kí àwọn èèyàn kan kọ́ fẹ́ fìyà ẹ̀sùn kan tí mo ṣe kọ́ fẹ́ fi jẹ mí, kẹ́nìkan wá gbà mí lẹ̀, kí tí wá ṣe the same thing fẹ́ni tó gbà mí sílẹ̀. It shows that me realize pé nǹkan tí mò ń ṣe yẹn ò dáa. Bóyá tó bá wá fìyà ẹ̀ jẹ́, bóyá á realize nǹkan tó ń ṣe tí ò dáa. Kò dẹ́ ṣe pé Chief Sunday Igboho sì nǹkan tí ò dáa pé wọ́n gbà sílẹ̀. Wọ́n wò wípé àwọn gbogbo, but kàkà kó rọ̀ lára ọmọ ìyá àjẹ́, líle ló tún le sí i. Ṣẹwọ́n kọ̀ọ̀kan tó bà mí lẹ́rù láti ìjẹta tí wọ́n ti gbé omíyalé àtẹ̀ tí wọ́n, sorry, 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 I withdraw that statement, tí wọ́n ti gbé Awíkonko, láti ìjẹta tí wọ́n ti gbé Awíkonko, a ò réyàn kan ṣoṣo báyìí kó tiẹ̀ jáde sórí media kó wá pariwo. A ò rí ẹni blogger kankan kó pariwo pẹ̀lú ẹ bá wa fi Awíkonko sílẹ̀, ẹ bá wa. A ò réyàn kan ṣoṣo báyìí. Pàápàá jùlọ Saheed ọmọ bọ́tà, mo sì ń sọ, mo dẹ̀ tún sì ń sọ, ọmọ bọ́tà máa múra sílẹ̀. Àti tí àwọn ọlọ́pàá ti ń track ẹ, wọ́n dẹ̀ ti confirm pé Nàìjíríà ló wà, ìyàwó méjì ló ní. Kó lè mọ̀ pé àwọn ọlọ́pàá wọ́n ń ṣiṣẹ́ gidigidi nípa ẹ. Ìyàwó méjì ló ní, ọ̀dọ̀ ìyàwó kejì ló wà. Gbogbo àwọn ìyàwó ẹ̀ là àwọn ọlọ́pàá ti rí, but they will never tell you. Èmi ń sọ fún ẹ nísìnyí wípé gbogbo bí tó bá mọ̀ kó sáwọ̀. Saheed ọmọ bọ́tà, tí wọ́n bá gbé ẹ, táwọn ọlọ́pàá ò bá arrest ẹ, call me bastard. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe yamayama sólóyè, tẹ́ ń defame wọn, tí wọn ò bá arrest yín, ẹ̀yin tí ẹ ti ṣe sẹ́yìn, wọ́n fún yín nìyẹn. Ìwọ tó bá tún jáde nísìnyí tó fẹ́ wá defame Chief Sunday Igboho, tàbí tó fẹ́ defame Yorùbá Nation, tàbí ìwọ tó bá fẹ́ kọ́ ẹ, o wà ní Nàìjíríà ni o, o wà l'abroad ni o, t'abroad yẹn tiẹ̀ lóyún sí jù, tí wọ́n bá arrest ẹ, call us bastard. Saheed ọmọ bọ̀tà, tí wọ́n bá gbé ẹ, ọ̀rẹ́ kọ̀yà Saheed, tí wọ́n bá gbé ẹ, call us bastard. Gbogbo àwọn nǹkan tí o ti ṣàmábẹ́ wu síta. Omíyalé tún pe Awíkóńkó, bọ̀dá, kí ní tẹ̀ ń ṣe yìí kò dáa, ẹja wọn bẹ̀ ẹ ṣe. Omíyalé tún wàásù fún Awíkóńkó. Ṣe mọ̀ pé orí tó bá máa o brọ́dà mi Omíyalé náà sọ pé orí tó bá máa jẹ̀kú kò ní ṣaláì má jẹ̀kú. Kẹjá máa gbómíyalé lọ, ó máa ṣe o.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ àwọn ìyàwó olóyè Sunday Igboho.
Àwọn ìyá dáadáa.
Ẹ bá dú ọpẹ́ ńlá lọ́wọ́ Mrs. Adérọ́pò, ìyá Ayọ̀mídé. Ẹ bá dúpẹ́ náà lọ́wọ́ Mrs. Tóyọ̀sí, ìyá Dáàbò. Olùpẹ́ o, olùpẹ́, mo tún wá dúpẹ́ lọ́wọ́ Wisdom Àkànbí. Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Lágbára lọ́wọ́ Ọlọ́run, nǹkan rere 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 láàmà bára wa ṣe. I intentionally didn't inform anybody I was going to Zone 11 today. I went there for statement. Ṣe gbogbo tó yẹ kí n ṣe. Nítòótọ́ tòótọ́, yẹ kẹ́ ẹ mọ̀ pé since I was included in the petition, kò yẹ kí n kọ statement kí n ṣe wáyé.
Ṣèbẹ́ gbọ́?
I'm supposed to
Ṣé ń gbọ́?
Ṣé rí ayé yìí, ẹni tó bá jùyàn lọ, ó lè jùyàn nù. Ọ́níyàn jù ẹ̀ lọ ní díẹ̀. Ah, èèyàn jù ẹ̀ lọ ní díẹ̀. Ṣé láàrin èmi àti ẹ̀yin tẹ̀ ń wò mí, ṣé Ìgbòho kéré ni? Wàhálà tó jẹ́ wípé bó ṣe wọ̀ ọ́ nísìnyí, gbogbo wọn máa sá ni, wọn ò ní fẹ́ kó borúkọ àwọn jẹ́. Wọn ò dẹ̀ rántí pàwọ̀ ní fẹ́ kó borúkọ àwọn jẹ́ nígbà tí wọ́n ń tì ẹ́. Bóyá àwọn dẹ̀ ló ń tira ẹ nítorí àtijẹ, nítorí àkùn jẹ. Èló ló fẹ́ rí? Now you have put yourself in problem. O ti kóra ẹ sí wàhálà. Ojoojúmọ́ ló fi ń pè àwọn agitator lólè, láì kìí ṣe pé ẹnìkan ṣoṣo wà tó ti fún ẹ ní receipt rí. Ojoojúmọ́ ló fi ń pe ọmọ Adéyẹmọ lólè, tí ó yẹ kìí ṣe pé o ti fi jọ́ kan ṣoṣo fi rí receipt ibi tí Chief Sunday Igboho ti gbáyàn rí. Gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, ìwọ ló fà á. You caused it for so o ti ń ṣe tipẹ́tipẹ́ náà, o ti ń bolóyè lò. Kò lẹ́ ṣèwọ nìkan o, gbogbo àwọn tí ẹjọ́ lọ́gbà ẹ̀ tẹ́ jìfèmù olóyè, ẹ máa ṣe wọ́n mọ̀ kúlẹ̀.
Ìwálé. I'm supposed to be detained. Àmọ́ torí ìfẹ́ tó lè Sunday Igboho ní sí mi gẹ́gẹ́ bí ọmọ, he refused. I didn't allow me to be detained. Kí ni mi wà ní dúpẹ́ fún? Ìní ìyá mi ní bàbá wa. Bàbá mi wá detain mi, ìyàwó mi tó máa sáré kiri lórí pé mo fẹ́ jìyà àṣìṣe èèyàn kan.
Fẹ́ jìyà
Lórí pé mo fẹ́ jìyà àìlèkóra ẹni níjàánu èèyàn kan. Ọlọ́mọdé àjẹyà ó yà.
Àmín.
Àmọ́ bí Yorùbá sọ́ra, èèyàn máa jẹ̀yà oníyà. Kọ́lọ́ mọ̀jà jẹ̀yà oníyà ní ti fi ọmọ.
Báàmù, àmín, àmín, àmín.
Ṣùgbọ́n dúpẹ́ owó dẹ̀ mọ́ lóore. Yàtọ̀ gbọ́ bá ń gbà yẹn láti dè bọ́ọ̀kì tí aláyé yẹn sọ pé mo bẹ̀rẹ̀. Some people were like, "Ah, ẹni kan ẹgbẹ́ kan," so many different names. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè mí. Ah, ó ti náwó tán ni ìyá ti ń jẹ igbá kan àwòkà wẹ́ẹ́ fi ṣètò so be it.
Ẹni ẹlẹ́ni.
Ó dalẹ̀ ní ó ṣe ká kan ní fi ṣètò àdébò gbàfẹ́ ẹ sábà bínú. Ní ìdáyé bá lọ bí bàbá wa ní bẹ ayé ẹgbẹ́ rántí àdúrà bàbá wa ní bẹ lọ́run.
Ká bọ̀wọ̀ forúkọ rẹ.
Inú Àkùrẹ́ yẹn, Ọlọ́run ní ọba aláforíjì lèmi Ọlọ́run. Ẹ̀dá tó bá ti wá ṣẹ̀, tó bá ti tọrọ dáríjì, ó ní èmi Ọlọ́run dáríjì kò wá kẹ́jú bó ti lérò lọ. Bákan náà, Bíbélì ní ká tọrọ ká wá ìdáríjì lọ́dọ̀ bàbá. I've done that. I'm highly sorry. I tender all my unreserved apology sí gbogbo ọmọ Yorùbá tó pátá. Ọmọ tó kò possible kí 100% kọ́ dáríjì mi. Kò possible. A sì máa máa láwọn tó sì máa máa bú mi, wọ́n máa máa ṣépè. But mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà, ẹ sì tó ń pè mí ní pé you still have to do more. Apology ẹ̀yẹ ni ò tí ì tó and I will still continue doing it. Olóyè Sunday Igboho ṣẹ̀mí o. I have nothing against him. He's my father. He's my leader.
Bàbá
We've been together for long and he will continue to be my father. Gbogbo ọmọ wọn lọ́mọ mi, gbogbo ọmọ wọn làbúrò mi. Torí náà gbọ́, I have nothing with àwọn gbogbo.
We have nothing in common. I have nothing to do. Èsì máa ká sí láyé mi ò ṣe é. I will never do it. Èmi ò sì kì í dúró dúró pé kọ́mọlàkejì ó ṣubú by fire by force. No.
Fire by túláàsì.
Bàbá akéwì bẹ̀rẹ̀ wò la ní pé case pọ̀ lẹ̀. Malam Yusufu Adébọ̀dù Akadì Anáàkọ̀. Ìfẹ́lódùn àpapọ̀ Yorùbá náà kọ̀, mélòó la fẹ́ kà ní nínú ilé Adípèlé? Mélòó la fẹ́ kà nínú ilé Adípèlé? Àwa rí i pé definitely the cases against Awikonko is up to four or five. Kì í ṣe case lóye Sunday Igboho nìkan iná ń bá Awikonko fa sùúrù. Àwọn tọ́ka èmi ni láti yẹ láti wẹ̀rẹ̀ àmì mọ́ kó tó ọ̀ràn which I've done. I've done that. Mo ti wẹ̀rẹ̀ àmì mọ́ láì tètè máa mọ́ sọ́kọ́ mi kọ́ ọba fẹ́ kú lágbájá, kọ́ ọ fẹ́ gbá lágbájá padà àti ìlànà àti máa rẹ́ kí o máa tọ́ sọ o. Defamation of character. Táwọn ìbá kú mi gbà mí, máa ń ẹ kò sí wàhálà, wọ́n fẹ́ràn mi náà lè wú mi. Àràbù àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ kéèyàn ló ṣẹlẹ̀. If the person against ẹni tó sọ̀rọ̀ yẹn, ó máa ń lé o.
Kéèyàn sọ pé lóye fẹ́ pa òun.
Kí ló dé?
Ṣe rí káwọn defamation kan wà tó jẹ́ pé ẹni tó defame gan kò lè má kà sí, ṣùgbọ́n kó máa sọ pé èèyàn fẹ́ pa ẹ́, ah, ó lọ fàgùn. One, ẹni tó sọ pé ó fẹ́ pa ẹ́, òun sọ fún gbogbo ayé páyà kìlà ni. Ẹni tó sọ pé ó fẹ́ pa ẹ́, òun sọ fún ayé pé apààyàn ni. Ẹni tó sọ pé ó fẹ́ pa ẹ́, òun sọ fún gbogbo ayé pé kò ṣẹ̀ṣẹ̀ máa pààyàn. Ó tún sọ débi ń pé òun ní kó wá yìnbọn lù ẹ́. Ìjọ tèmi tí ń rí olóyè ṣe Sunday Igboho, mi ìrìbọn rí lọ́wọ́ wọn, mi ìrí kọ́nà ọ̀bọ rí séyàn. Ó wá jáde just because o fẹ́ jẹ́ kí ẹnì fi ẹ́ ṣe spokesperson. Ẹnì ṣé o pé Ìgbòho gọ̀ ni? Gbogbo nǹkan tí Ìgbòho ń ṣe láyé wọn, Ọlọ́run ló ń direct wọn. Ọlọ́run ni. Ó máa ní ìdí kan tàbí ìdí kejì tó lóyè Ìgbòho ṣe fi ẹ́ ṣe spokesperson. Wà dẹ́ gbà fọlọ́run. Gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kọ́ fi mí ṣe spokesperson, wọn ò fi mí ṣe spokesperson ló bí gbogbo ọ̀rọ̀ yìí. Take it or leave it. Ẹ fi mí ṣe spokesperson, o ò lè jẹ́ spokesperson mi. Òun ló dá ogun wàhálà ilẹ̀. Ẹni tó jẹ́ spokesperson Chief Sunday Igboho nígbà tó wà nínú wàhálà, òun ló pariwo síta wípé ọmọkùnrin báyìí tó pè l'Àwíkòkò tó máa ń daṣọ ẹ̀kú bojú, wọn náà ọlọ́pàá ti mú, ó ti wọnú wàhálà báyìí, kó ṣe gbá ó ṣàwo. Spokesperson ló dìdí sọ fún gbogbo ọmọ Yorùbá, tí gbogbo ọmọ Yorùbá fi dìde débi tó lóye náà fi dìde, tó fi dá sọ̀rọ̀ ẹ̀, tó paná ọ̀rọ̀ yẹn gbà yẹn. Ẹni tó wá jẹ́ spokesperson yìí, ipò tiẹ̀ ló wá wọ̀ ẹ́ lójú, ó wá ní kó yọ ọ́, kó fi wọ́n sí spokesperson torí ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, torí kíní kan kìnìún kan. Tó bá fẹ́ ṣe spokesperson náà, ṣé bí wàá ṣe yà sí gbogbo ibi tó yà sí rèé? Ọláyọmí Kóìkì, bàbá ẹ pẹ́ fún wa, kàárí yín pẹ́. Ìtó jẹ́ kókó nínú ọ̀rọ̀ tó bí alẹ́ sọ tó fẹ́ kẹ́ gbọ́, òun lẹ ti gbọ́ yẹn. Olóyè Chief Sunday Ìgbòho, wọn bá Awíkòkò ní kankan papọ̀. Àhesọ ọ̀rọ̀ lásán, Àràbù òun ní gbogbo nǹkan táwíkòkò ṣe. Àràbù, àhesọ ọ̀rọ̀.
Mọ́ Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí, kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.